Ẹ káàbọ̀ padà. Kí n tó kádìí tẹ̀lé binary operation yìí nílẹ̀ ọ̀hún, ó ṣe pàtàkì fún àwa tá a fẹ́ ṣèṣirò ní ilé ẹ̀kọ́ gíga láti mọ̀ pé tá a bá pa àwọn òfin eléyìí tá a ti kọ́ papọ̀ sẹ́yìn, gẹ́gẹ́ bí àpèjúwe closure ní o, associative ní o, commutative ní o, inverse ní àti identity, a tún lè tún fi mú àwọn òfin mìíràn yọ. Kódà a tún lè fi sọ àwọn term oríṣiríṣi eléyìí tí ó wà nínú abstract algebra. Lára wọn ni group. Tá a bá ní group, set kan lòun náà, ṣùgbọ́n set yìí ó máa ń satisfy closure, yóò mọ ní associative, yóò mọ ní identity, yóò dẹ̀ sì mọ ní inverse. Kódà àwọn group mìíràn, a tún mọ́ pè wọ́n ní commutative group tàbí abelian group, tó bá jẹ́ pé wọ́n tún ní commutative kún àwọn properties tá a ti kà sẹ́yìn yẹn. Nínú fẹ́ràn yìí, a máa ṣàlàyé tí à ń pè ní group. Ẹ mọ́ bá mi ká lọ.
Máa ń pè nǹkan kan ní group o. Tá a bá ní group, set kan lòun náà. So tí ẹ bá wọn combined with an operation, ẹ mọ̀ pé tí n bá ti ní kíni, tí n bá ti ní set, mo gbọ́dọ̀ ní kíni o, mo gbọ́dọ̀ ní operation mi. Ká pé group mi, ká pé n bá pè ní G, á já sí pé G star, òun náà pé group mi lélẹ́yìn. Kò wá pín síbẹ̀ o. Group, a máa pè nǹkan ní group tó bá jẹ́ pé kíni o, tó bá jẹ́ pé set kan ni tá a sì define ẹ̀ ní kíni o, ní binary operation yìí, tó wá wà closed under star, ó wà closed, tó wà associative, tá a sì rí identity, existence of identity element, tá a rí identity element, tá a dẹ̀ ṣe kíni o, tá a dẹ̀ rí inverse, existence of inverse. So tí yé bá wọn, á já sí pé tó bá jẹ́ pé a bá rí set kan tó wà closed, so tí yé, tó wà associative, tá a ní identity element, tá a ní inverse, á já sí pé set yẹn a máa pè ní kíni o, a máa pè ní group, a máa pè ní group. Bó wà ní a tún wá lè ní additional property. Tó wáyé pé a bá ní additional property commutative, ẹ má gbàgbé kí lófin commutative. Òun náà ní pé kí ni o, tí n bá ní A star B tó bá fún mi ní B star A, ó wà commutative. So tí n bá ní additional property báyìí, máa pè ní kí ni o, abelian group. So a mọ̀ ṣe fáwọn tá a bá fẹ́ ṣe kí ni, tá a bá fẹ́ ṣe ẹ̀kọ́ gíga. So abelian group tàbí wá pè ní kí ni o, commutative group. So ti ẹ má gbàgbé kí ni group lẹ́ẹ̀kan sí, ó gbọ́dọ̀ wà closed. Kí dẹ́ lófin closed? Òun náà ni pé tí ab tí bá ń bẹ́nu G mi, á já sí pé A star B òun náà gbọ́dọ̀ mọ̀ wà nù G. Kí ni associative property? Òun náà ni pé tí abc mi bá ń bẹ́nu G, á já sí pé A star B star C ó gbọ́dọ̀ mọ̀ equal sí kí ni o, A star B star C. Inverse ńkọ́? Òun náà ni pé fún gbogbo A àti E nínú G, A star E mi gbọ́dọ̀ mọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ mọ̀ equal sí kí ni, ó gbọ́dọ̀ mọ̀ equal sí A, pé kí ni máa multiply, kí ni máa operate pọ̀ mọ́ element kan tí yóò mọ̀ fún mi ní element yẹn padà. Inverse ńkọ́? Òun náà ni pé kí ni o, fún gbogbo A àti inverse rẹ̀ nínú G, ẹ̀ka pé E náà, ẹ̀hẹ́n, kí lá máa ní o, A star A inverse ó gbọ́dọ̀ wọ́n fún mi ní kíni, identity element. Kí n wá fi káàdì rẹ̀ ńlẹ̀, ká pé wọ́n sọ pé show that Z is a group. So wọ́n ní where Z is a set of integers, tí set bá jẹ́ set integer, and plus is what? Is addition operation. Yeah.